Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀dùnbí, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yẹ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí bó ti ṣe ń lọ. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo ìròyìn tó bá ti kan ọmọ Yorùbá, òun la máa ń gbé jáde. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pariwo, tí oríkálùkù ti ń sọ̀rọ̀ pé, "Ah ah, irú kí leléyìí? Báwo ni G.O., General Overseer, Pastor Enoch Adébóyè, báwo náà ṣe máa jáde tó máa sọrú ọ̀rọ̀ yìí?" Kí náà ọ̀rọ̀ náà tí Pastor Adébóyè sọ, ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Pastor Adébóyè jáde, bàbá jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ọjọ́ Àìkú Sunday òun ni àwọn máa kú o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, ìròyìn náà ní agbára. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ẹ jẹ́ n kà á fún yín nítorí pé èdè Gẹ̀ẹ́sì òun ni wọ́n fi kọ́. Àfi kí Elédùmarè máa ṣàánú wa. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, Pastor Adébóyè wọ́n sọ wípé ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, níbi táwọn bá ti ń ṣe ìwàásù nínú àwọn ọjọ́ náà ni àwọn yóò kú. Eléyìí wá ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. General Overseer of the Redeemed Christian Church of God, Pastor Enoch Adeboye, predicted that he will die after attending a Sunday service. Although the cleric did not say the date or month of his death, he told millions of congregants during the evening session on day 4 of the 73rd Annual Convention of the RCCG that he would dance well before his death. Adeboye said it is going to be on a Sunday. "I will go to church," according to him, "for service, dance very well, and then return home. I will eat pounded yam. Then I will go," according to Pastor Adeboye. In addition, the cleric said nobody should bother to ask him how he knew the day of his transition. He stressed that people must not die from sickness alone, adding that some people will die in a divine way. The week-long convention tagged The Overcomers opened on a Monday, the Redemption City of God on Kilometer 46 Lagos Ibadan Expressway. Adeboye led prayers on prosperity, fruitfulness, long life, and the war against forces of darkness. The cleric, who laced his sermon with relevant scriptures, read from 2 Corinthians 8:9 to justify that prosperity belongs to Christians. He urged members of the church to reject poverty, a weapon the devil relies upon to halt the spread of the gospel. Alright, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yìí láti ẹnu bàbá wa, wòlíì Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nìyẹn wípé ọjọ́ tí àwọn bá máa kú, ó máa jẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, ṣùgbọ́n wọn ò sọ date o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pa pé, "Ah, kí ló dé tí bàbá ṣe bá kú lọ́jọ́ Sunday? Ah, báwo ló ṣe mọ̀?" Iná ti gbọ́, bàbá ní pé kí ẹnikẹ́ni kí ó má béèrè pé báwọn ṣe mọ eléyìí, pé àwọn èèyàn kan gbọ́dọ̀ kú nítorí àìsàn nìkan. Ó ní àwọn ikú kan tó yẹ pé ó máa wá láti ọ̀run wá. Nǹkan tí Pásítọ̀ Adébóyè tí wọ́n ń sọ rèé. Eléyìí ni ó wá ya ọ̀pọ̀lọpọ̀ àwọn kan lẹ́nu, ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá ti ṣe sọ, ẹ mọ̀, ìwọ tó bá wà nínú ẹ̀mí báyìí, ikú ò jẹ́ kankan. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ní pé, ah, pé so èèyàn kan fẹ́ kú, ó dẹ̀ ń sọ ọjọ́ tó máa kú, nítorí pé ìwọ tí o mọ̀ ni wọ́n lóye ń pariwo wípé ẹ ò fẹ́ kú. Tó bá mọ bó ṣe dùn sí, tí ọ̀run rere ṣe dùn sí, wàá mọ̀ pé ikú ọ̀hún gan pàápàá Normal level ni fún àwọn tí wọ́n mọ bó ṣe ń lọ. Àfi kí Elédùmarè ṣàánú wa. Ìdí táwa fi ń pariwo pé ẹ máa ṣe rere ẹ níbikíbi tí ẹ bá ti bára yín nínú ibi ìgbèríko tí ẹ bá wà, ẹ máa ṣe rere ipòkípò tí Elédùmarè bá gbé ẹ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa sọ wípé, ah, báwo ni èèyàn ṣe fi máa sọ pé ọjọ́ báyìí báyìí lòun fẹ́ kú, tó dẹ̀ máa gbé jáde, tó máa ní pé ọjọ́ tóun fẹ́ kú rèé? Ah, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run má jẹ́ ẹ. Story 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 storyteller ni o. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa tẹ̀ tí lọ pèsè ibi tí wọ́n fẹ́ sin wọ́n sí gan lẹ̀. Gbogbo náà là ń rí àwọn olówó tá a rí. Ó tẹ̀ nígbà kan tá a rí, tá a gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, wọ́n ní pé ó ti lọ pèsè ibi tí wọ́n máa sin sí níbi táwọn kan ti wọ burial ground. Wọ́n kàn rí pé ah, wọ́n máa ní portion kan rèé tán pé vault ló ń pè ẹ̀hẹ́. A dẹ̀ rí Governor Sanwó-Olú, Jídé sọ Babájídé Sanwó-Olú vault. Ó ti yé yín, wọ́n ti bá pèsè ẹ̀ lẹ̀. Àwọn ẹni pé ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí wà láyé, èwo ní gbogbo ilé àbí ẹlòmíì ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní à pé títí ẹni pé ó ti lọ, ó ti pèsè ẹ̀ lẹ̀ pé ọjọ́ tóun bá kú, ibi tí wọ́n máa sin òun sí rèé. Ó fi hàn wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ ọjọ́ tí wọ́n máa kú. Ìwọ tó lówó lọ́wọ́ ló máa rò pé ò fẹ́ kú. Àwọn tó lówó lọ́wọ́ gan, ikú máa ń dùn mọ́ wọn báyìí. Ó ga jù, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Nínú nǹkan kí nǹkan tá a bá ń ṣe, kókó inú ibẹ̀ ni wípé ká ṣáà máa ṣe rere. Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ lárábìnrin kan tó já mi sí láìpẹ́ yìí tó ní pé ńgbà tí ìyá tòun gan fẹ́ kú, ó dàbí ìyá tiẹ̀ náà ó rí jájẹ, ó ti pèsè ibi tí wọ́n máa sin sí. So nǹkan orúkọ báyìí ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí Pásítọ̀ Adébóyè bí wọ́n ti ṣe sọ àti wọ́n tiẹ̀ dá ẹ mọ̀ pé ó ní àwọn ikú kan tó yẹ kó máa ń dùn mọ́yàn láti kú. Ẹ̀gbọ́n kan tí bàbá sọ ni bàbá náà ó máa jẹ iyán àtẹ ẹ̀fọ́. Àwọn tí ẹ máa lọ ilé ìjọsìn lẹ́yìn yẹn, àwọn máa lọ lé, àwọn dẹ̀ máa ra kú lórí ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n oríṣiríṣi ikú ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nǹkan tó bá gbọ́ pé ó dàbí ikú tírélà ló máa pa òun, ó máa máa dúpẹ́ lọ́wọ́, ó máa máa bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n kú irú ikú téèyàn máa jẹ iyán, téèyàn máa sùn, téèyàn kàn máa gbabẹ̀ lọ. Ọmọ Yorùbá, ẹ máa ṣe rere. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yìn yẹn wa. Ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.